Akínyẹn kú dédé àkókò yìí ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa wò wá. Ọdẹ ọdún bí nǹkan ò ní í ṣe wá taya tọmọ, ìlú ò ní í túmọ̀ wá lórí o. Láṣẹ Ọlọ́run, gbogbo èròǹgbà rere tá a ní lọ́kàn ni yóò padà wá sí ìmúṣẹ. Ẹ káàbọ̀ sórí ìkànnì Ọlátẹ́jú TV, níbi tá a ti ń máwọn òròyìn eléyìí tó ṣe kókó, tó ṣe pàtàkì, tó ń gbóná ní yàjóyàjó, tá a gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀, tá a ti mú wá fún wa. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, ẹ máa like, ẹ máa comment, ẹ máa share, kẹ́ ẹ sì máa gbìyànjú láti máa pín káàkiri káwọn èèyàn lè mọ̀ nípa ẹ̀. Ẹ tẹ notification button yín lẹ̀ nígbàkúùgbà tá a bá mú àwọn ọ̀rọ̀ yìí báyìí wá, kẹ́ ẹ lè láǹfààní àti máa mọ̀ nípa ẹ̀. Yorùbá máa bọ̀ wá pé ẹni tí ò bá lọ kì í dé, ètí tó bá sì bá lọ ó di dandan kó gbọ́ àbọ̀. Ọ̀rọ̀ kan ń jà ràìnràìn yìí ńlẹ̀ léyìí tó ní nǹkan mẹ́ta tó ní í ṣe tó jẹ́ ká fẹ́ dá sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ yìí ní í ṣe pẹ̀lú ọba aláyé, ọ̀rọ̀ yìí ní í ṣe pẹ̀lú ìlú kan tó jẹ́ gbòógì nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yìí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ látẹnu ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni pé láìpẹ́ yìí tí wọ́n ṣe ọdún Lísàbí nílùú Ẹ̀gbá, ká mú un bẹ̀ ká yànnàná ẹ̀ fẹ́ni tí ò bá tí ì mọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀. Ọdọọdún ló máa ń ṣe àjọ̀dún Lísàbí nílùú Ẹ̀gbá lábẹ́òkúta, tó jẹ́ pé gbogbo ọmọ Ẹ̀gbá nílé lóko lẹ́yìn odi káàkiri gbogbo àgbáńlá ayé ni wọ́n ti máa wálé. A fẹ́ ṣàjọ̀dún Lísàbí, a fẹ́ ṣàjọ̀dún Lísàbí o. Bí wọ́n ti máa ń ṣe ayẹyẹ ojúde ọba nílùú Ìjẹ̀bú, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń ṣe ayẹyẹ àjọ̀dún Lísàbí lọ́dọọdún nílẹ̀ Yorùbá. Tọdún yìí ó wáyé lọ́dún tá a wà yìí, tó sì ti lọ tẹ́gbèrègbè tẹ́gbèrègbè, ṣùgbọ́n ó máa wọn kọ́kọ́ dání tá a ní láti ṣàfọ̀mọ́ ẹ̀ dáadáa, ó máa wọn nǹkan dání tá a ní láti gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ rèé o. Nígbà tá a ṣe àjọ̀dún Lísàbí nílùú Ẹ̀gbá lọ́dún tó kọjá, ayé gbọ́ ọ̀run mọ̀, ó dàbí pé wọn kì í wọn tí ì máa ṣe àjọ̀dún Lísàbí rí ni, tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé sórí ẹ̀rọ ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹṣin tí wọ́n gùn, ìmúra, ìyanfáńdá, onírúurú àwọn àṣà ìgbélárugẹ eléyìí tó wáyé níbi àjọ̀dún Lísàbí tí wọ́n ṣe nílùú Ẹ̀gbá. Lẹ́yìn tí wọ́n parí ayẹyẹ àjọ̀dún Lísàbí yìí, gbogbo orí ẹ̀rọ ayélujára ó gbòjì kan fáwọn photos, àwọn videos eléyìí tí wọ́n yà níbi àjọ̀dún Lísàbí yìí. Ibẹ̀ ni fọ́nrán kan ti jáde níbi tí ọ̀kan lára àwọn ìlú mọ̀ọ́ká eléyìí tó ń ṣàmúlò ẹ̀rọ ayélujára láti máa fi polówó ọjà ẹ̀ nípa ìlànà ohun tóun ń tà, láti máa fi bá àwọn tó jẹ́ oníbàárà rẹ̀ láti máa fi bá a sọ̀rọ̀, léyìí tí ìgbàgbọ́ wà wípé orí ẹ̀rọ ayélujára yìí iná lẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí ń ló ti ń ta èyí tó pọ̀ jù nínú ọjà ẹ̀. Orí ẹ̀rọ ayélujára yìí ń ló ti ní àwọn alátìlẹyìn tó pọ̀ jù, wípé nípa tí orí ẹ̀rọ ayélujára tó kó nínú ọ̀rọ̀ ìgbésí ayé ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò kéré, nípa tí orí ẹ̀rọ ayélujára tó kó nípa ìṣàgbélárugẹ ọjà ẹni tá à ń wí yìí kò kéré, léyìí tó sì jẹ́ pé ohun tí èèyàn bá mọ̀ ṣe iná ni yóò máa tẹ̀síwájú láti máa ṣe. Nígbà tí èèyàn bá rí i pé apá ibi tí mo ti ń tajà tí mo yíjú ẹ̀ sí yìí o, apá abẹ̀ làwọn èèyàn ti ń fẹ́ tèmi, apá ibi tí mo yíjú ọjà tí mò ń tà sí yìí, apá abẹ̀ lọ́jà mi ti ń tà, èèyàn á máa tẹ̀síwájú láti máa ṣerú ẹ̀. Arábìnrin kan ni wọ́n ń pè ní Àṣàbí Ọlọ́ṣẹ. Àṣàbí Ọlọ́ṣẹ ó gbajúmọ̀ lórí ẹ̀rọ ayélujára, tó máa ń polówó ọjà, tó máa ń ta ọjà ẹ̀, a máa ta aṣọ, a máa ta ọṣẹ, ọṣẹ eléyìí tí wọ́n fi ń para, tó fi ń máwọ̀ ẹni dán, tó fi ń máwọ̀ ẹni, onírúurú àwọn nǹkan bẹ́ẹ̀ làṣàbí Ọlọ́ṣẹ la mọ̀ ọmọ lórí ẹ̀rọ ayélujára. Ló tẹ̀síwájú, ó ta àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn obìnrin máa ń lò, láwọn ohun tá a lè fẹnu pè àtàwọn míì tá a lè fẹnu pè, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọkùnrin sáàárín obìnrin, onírúurú àwọn nǹkan bẹ́ẹ̀ ló máa ń polongo lórí ẹ̀rọ ayélujára, táwọn èèyàn sì máa ń tẹ̀lé dáadáa, tí wọ́n máa ń bá ara jà, táwọn èèyàn ń fẹ́ràn ẹ̀. Lẹ́yìn tí wọ́n parí àjọ̀dún ayẹyẹ Lísàbí tọdún 2025, ìlàrí fọ́nrán kan tí Àṣàbí Ọlọ́ṣẹ tó ṣe níbi tó ti ń sọ pé ìlú òun ni o, Abẹ́òkúta ìlú òun ni, òun ò mọ̀ pé wọ́n ń ṣerú nǹkan bẹ́ẹ̀ lẹ́gbàá, pẹ̀lú bóun ṣe jẹ́ ẹni táwọn èèyàn mọ̀ lórí ẹ̀rọ ayélujára, òun ò bá ti lọ kóun náà ti káwọn èèyàn lẹ́yìn, káwọn ó ṣàjọyọ̀, káwọn èèyàn mọ̀ pé ìlú ibi tóun ti wá nìyẹn. Lẹ́yìn tí gbogbo ètò ayẹyẹ yìí tó lọ tán, kò pẹ́ sígbà náà, fọ́nrán kan tún jáde lórí ẹ̀rọ ayélujára níbi tó ṣàfihàn Àṣàbí Ọlọ́ṣẹ́ yìí tó ti ṣàbẹ̀wò sí kábíyèsí, kábíyèsí, kábíyèsí Aláké Lẹ̀gbá, Ọba Dr. Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ Ọmọ kẹrẹwù jígí alábàjá ṣẹ̀gí àbàjá ní dùbú ọmọ kò kẹ́nu, níbi tó ti ṣàbẹ̀wò sí kábíyèsí Aláké ilẹ̀ Ẹ̀gbá. Àrífọ́nrán náà tí kábíyèsí kí wípé bóyá ọmọ Ẹ̀gbá o, ó padà wálé gẹ́gẹ́ bí ọmọ Ẹ̀gbá, fọ́nrán náà sì lọ. Látìgbà náà ni Àṣàbí Ọlọ́ṣẹ́ ti sọ lórí ẹ̀rọ ayélujára eléyìí tó ń ṣe wípé kọ́lọ́hún ó ṣọ́ wa o, kọ́lọ́hún ó ṣọ́ ẹ̀mí wa títí di àjọ̀dún Lísàbí tó ń bọ̀ lọ́dún 2026, léyìí tóun máa tẹ́ pẹpẹ dáadáa tínú àwọn èèyàn máa dùn, gbogbo àwọn tí wọ́n ń fọ́lò òun, tí wọ́n ń tẹ̀lé òun lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n mọ̀ pé lóòótọ́ àti lódodo àwọn Ẹ̀gbá ò kéré ọ̀fìmọ́ bẹ̀ gbogbo egbèrègbè gbèrègbè. Kò pẹ́ kò jìnnà sígbà náà, iná ni Àṣàbí Ọlọ́ṣẹ́ ń ló tún gbé fọ́nrán kan sórí ẹ̀rọ ayélujára nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbáradì fún ètò ayẹyẹ àjọ̀dún Lísàbí tọdún 2026. Iná ló tún gbé fọ́nrán míì jáde sórí ẹ̀rọ ayélujára wípé káwọn èèyàn máa bóun jó o, kí wọ́n máa bóun yọ̀ o. Ayẹyẹ àjọ̀dún Lísàbí eléyìí tó ń bọ̀ yìí, àwọn jọ máa péjú ṣe nìyẹn tọdún 2026 tí wọ́n ṣẹ̀ ṣe kọjá yìí. Kò pẹ́ lẹ́yìn tó ti bẹ̀rẹ̀ sí ní gbáradì, tó ń ṣàfihàn onírúurú àwọn ìgbáradì rẹ̀ fún ètò ayẹyẹ àjọ̀dún Lísàbí tí wọ́n ṣe lábẹ́òkúta. Lẹ́yìn èyí iná ló gbé fọ́nrán kan síta níbi tó ti ṣàfihàn wípé wọ́n fẹ́ fóun lóyè o. Ó dárúkọ oyè náà, Mọ́róge àbí Moróge, iná lọ́pẹ́ oyè náà èpè bàmí Aláké ilẹ̀ Ẹ̀gbá iná ni wọ́n fẹ́ fi oyè ọ̀hún, iná fẹ́ fi dẹ́hùn lọ́lá. Gbogbo onírúurú àwọn ọ̀rọ̀ ló jẹyọ bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbáradì, onírúurú àwọn ìgbáradì, àwọn orin olóyè, àwọn ìgbáradì iná ló lọ lórí ẹ̀rọ ayélujára táwọn èèyàn rí, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ká ẹkú palẹ̀mọ́ ìyá olóyè tuntun. Kódà wọ́n ṣe orin eléyìí tó kí Àṣàbí Ọlọ́ṣẹ́ gẹ́gẹ́ bí olóyè yẹn lórí ẹ̀rọ ayélujára tí wọ́n gbé sí i lákòókò tí wọ́n fẹ́ ṣe ètò ayẹyẹ àjọ̀dún Lísàbí ńgbà náà. Ó bùṣe gàdà, gbogbo nǹkan lọ tó fi di pé ayẹyẹ àjọ̀dún Lísàbí náà lọ, àgbọ̀n kankan. Àṣàbí Ọlọ́ṣẹ́ wá síbi ayẹyẹ àjọ̀dún Lísàbí náà, ó ya fọ́tò, àwọn èèyàn bá yọ̀ wọ́n ṣe. Kò pẹ́ sígbà náà ni fọ́nrán kan jáde wípé Àṣàbí Ọlọ́ṣẹ́ o, iná ló jẹ́ pé wọ́n sún oyè ẹ̀ síwájú. Òun ò bá wóye o, ó ti fóun lóye o, ṣùgbọ́n wọ́n sún síwájú, òun sì máa wóye, òun sì máa ṣe o, tóun máa ṣe ẹ̀tọ́ gbogbo bó ṣe yẹ kó ṣe. Àwọn èèyàn fílẹ̀ ẹ̀ bẹ̀. Kò pẹ́ kò jìnnà, bó tilẹ̀ jẹ́ lákòókò náà onírúurú àwọn ọ̀rọ̀ kan ló ń jẹyọ wípé bóun ló ṣe jẹ́, kí ni tó ṣẹlẹ̀, Àṣàbí Ọlọ́ṣẹ́, báwo lọ̀rọ̀ olóyè ṣe jẹ́, bó ló fẹ́ joyè lẹ́gbàá nǹkan kan. Ọ̀rọ̀ yìí ti lọ, ṣùgbọ́n láìpẹ́ yìí iná làṣàbí Ọlọ́ṣẹ́ wá ṣe fọ́nrán kan síta tó ní ìṣe ni wọ́n gba oyè yẹn, wọ́n gbà á lọ́wọ́ òun ni o, tóun dẹ̀ sanwó ₦5 million tóun san láti pé kóun ó lè jẹ oyè yẹn, wípé wọ́n gbowó lọ́wọ́ òun, wọn ò wá fún òun lóyè yẹn. Ṣé nígbà tí wọ́n fẹ́ gbowó, ṣé wọn ò mọ̀ wípé òun sọ̀sọkúsọ? Ibi tí Àṣàbí Ọlọ́ṣẹ́ tó fọ̀rọ̀ náà tì sí nígbà náà, fún ẹni tí ò bá mọbi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, wípé ní gbogbo àkókò yìí o, òun san ₦5 million láti lè pé kí wọ́n fóun lóyè náà, oyè òun ni wọ́n gbà lọ́wọ́ òun yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun tòun o, ìkọ́ tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀ tí wọ́n fi gba oyè lọ́wọ́ òun ò ju wípé wọ́n lóun sọ̀sọkúsọ, wọ́n ní sóhun yìí lọ́ máa fún lóyè, ṣé pẹ̀lú àwọn ìsọkúsọ tóun sọ lórí ẹ̀rọ ayélujára ń lọ́ máa fi fún òun lóyè náà? Wọ́n lóun dárúkọ igbá, òun dárúkọ àwo, gbogbo àwọn ẹ̀yà ara ọkùnrin àti tóbìnrin iná lòun sọ káàkiri, wípé òun máa sọ pé ẹ ọkùnrin kan ó lè di obìnrin mọ́lẹ̀, obìnrin tí ò bá fẹ́ jẹ́ kọ́kọ́ ẹ lọ, ó lè fi ìlẹ̀kẹ̀ kọ́ dé mọ́lẹ̀, ó lè fi gbá ṣe é, wípé gbogbo orú àwọn ìsọkúsọ tóun sọ lórí ẹ̀rọ ayélujára iná ni wọ́n jẹ́ kó gba oyè lọ́wọ́ òun. Ibi tó ti wá mẹ́nu bàá rèé wípé ẹ òun san ₦5 million, wọn ò sì fún un lóyè, kódà òun ti lọ síbòmíì láti lọ gba oyè míì eléyìí tó tún jù bẹ́ẹ̀ lọ, wípé àwọn tí wọ́n wá padà fún lóyè yẹn, ṣé wọ́n lówó tó òun? Ǹjẹ́ wọ́n lè sanrú owó tó òun san? Àwọn tí ò tiẹ̀ tó òun iná ni wọ́n fún lóyè. Onírúurú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló jẹyọ. Lẹ́yìn yẹn ló di pé Àṣàbí Ọlọ́ṣẹ́ yìí iná ló wá gbé fọ́nrán kan ló gbé síta níbi tó ti ṣàfihàn letterhead eléyìí tó kọ́ gàdàgbà gàdàgbà síbẹ̀, Aláké and Paramount Ruler of Egbaland, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, bíi letterhead tí wọ́n fi ń kọ̀wé fún yàn ló gbé síta. Èyí ló wá bí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Ẹ̀gbá, nínú àwọn olóyè Ẹ̀gbá, nínú àwọn jàǹkànjàǹkàn nílùú, wípé kí ló dé èèyàn ó ṣe wá torí pé wọ́n fẹ́ fún ẹ lóyè kan, wọ́n wá wò ó wípé lẹ́yìn tí wọ́n fẹ́ fún ẹ lóyè o, wọ́n ṣèwádìí, wọ́n rí pé ìwà tó wà lọ́wọ́ ẹ, irú ìṣesí ẹ, àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ, kì í ṣẹni tí wọ́n ń fún nírú oyè bẹ́ẹ̀.
Nítorí pé ìdálù nìṣèlú, eégún ní gbowó òde lóṣogbo, bá a ṣe ń ṣe níbí èèwọ̀ bòmíì ni. Nígbà tí wọ́n dé gẹ́gẹ́ bíi pé wọ́n fẹ́ joyè, gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ wípé ìwádìí ń lọ lábẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe máa ń ṣe fún gbogbo àwọn ẹni tó bá fẹ́ joyè nílùú Ẹ̀gbá. Irú èèyàn wo lẹ́ni yìí? Ọmọ boni, ọmọ agboolé boni, ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀? Nítorí pé nígbà tó bá dẹ̀yìn wọ́ ọ̀la, kí ọmọ tẹ́niyẹn bá hùwà kan àbó ṣèṣe sí kan, kí ọmọ lọ máa tag ẹ̀ mọ́ wípé àṣebí kinní kan ọ̀fẹ́ gbáland ṣe bóun ló pe rẹ̀. Nítorí pé tá a bá perí ajá, a máa perí ìkòkò tá a fi sè é. Ìhun ló fa gbogbo ọ̀rọ̀ yìí tó di awuyewuye tí àwọn tó jẹ́ olólùfẹ́ Àṣàbí Ọlọ́ṣẹ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè lórí ẹ̀rọ ayélujára pé báwo ló ṣe máa gbowó lọ́wọ́ ẹ̀ tí wọ́n ò ní fún un lóyè, báwo ló ṣe máa ní toró ń sọ̀sọ́kúsọ tí wọ́n ò ní fún un lóyè. Àwọn ìgbìmọ̀ sì ń jẹ́ kó yé wọn wípé àwọn ìlànà tí àwọn tọ̀ lórí àwọn ìwádìí àwọn ìsọkúsọ wọ̀nyí ni ló fà á tí wọ́n fi gboyè tí wọ́n pé wọ́n fún Àṣàbí Ọlọ́ṣẹ. Kódà wọ́n sọ nínú ẹ̀ wípé Aláké ilẹ̀ Ẹ̀gbá bàbá fúnra rẹ̀ pé wípé gbogbo eléyìí tó sọ yìí o, àwọn lè má gbọ́, àwọn lè má rí, ṣùgbọ́n pẹ̀lú bó ṣe ṣẹlẹ̀ yìí, ǹjọ́ lè jáwọ́ nínú àwọn ìsọkúsọ eléyìí tọ́pọ̀ ń sọ lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní fúnra ara Àṣàbí Ọlọ́ṣẹ náà ló fẹnu ara ẹ̀ sọ fún bàbá wípé òun ò lè jáwọ́ o, nítorí ọ̀nà tí òun gbà láti máa rí owó tòun nìyẹn. Èyí tó wá jẹ́ pabambarì iná ni arábìnrin eléyìí tó jẹ́ pé ó ń pọ́n àṣà tòun ti ṣe Yorùbá lé jákèjádò àgbáyé, jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, kò síbi tí wọn ò ti mọ arábìnrin yìí. Ìrínisí nìṣe ni lọ́jọ́, bá a bá ṣe rìn láṣẹ kò ní. Ohun kan ṣo tí wọ́n mọ̀ mọ́ arábìnrin yìí láti ìgbà tó ti ń hàn lórí ẹ̀rọ ayélujára, kó tó máa hàn lórí ẹ̀rọ ayélujára, nígbà tó ti ń ṣiṣẹ́ ìwádìí ẹ̀ lábẹ́lé, tó ti ń nọpa sọ́tún, tó ti ń nọpa lọ́sìn, iná ní láti máa dáàbò bo àṣà àtiṣe Yorùbá. Bóyá ó ní ṣe pẹ̀lú ọmọ Ẹ̀gbá ni ọ́ o, ò bá jẹ́ ọmọ Ọ̀ṣun o, ò bá jẹ́ ọmọ Ọ̀yọ́ o, tó bá ti gbé nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà dání, arábìnrin tá à ń sọ yìí á pọ́n ẹ lé, á sì máa ṣàtìlẹ́yìn eléyìí tó lọ́rìn. Gbogbo ohun tí wọ́n fi mọ arábìnrin tá a wí yìí kò ju ọ̀rọ̀ àṣà àtìṣe lọ, nítorí pé ó ń dáàbò bo àṣà àtìṣe ilẹ̀ Yorùbá. Ọmọọba Adéjọkẹ́ Ṣómóyè Ẹwà Èdè, lẹ́ni tí gbogbo èèyàn mọ̀ sí Ẹwà Èdè, tó jẹ́ pé ohun tá a mọ Ẹwà Èdè mọ́ kò ju pé nípa dídáàbò bo àṣà tòun ti ṣe Yorùbá lọ. Ọ̀pá àbí tó lè hùn kó o ti wá, tó o bá ti jọ́mọ Yorùbá, ìmúra ó jẹ́ Ẹwà Èdè. Ọmọọba Adéjọkẹ́ Ṣómóyè ó jẹ́ lógún. Ìsọ̀rọ̀ jáde lẹ́nu nípa ọ̀rọ̀ Yorùbá, ọmọọba Adéjọkẹ́ Ṣómóyè Ẹwà Èdè ó jẹ́ lógún. Ọ̀rọ̀ sísọ, ìmúra, ìṣesí, ìkọ́ni, gbogbo ohun tó jẹ́ tiwantiwa ńlá arábìnrin yìí ti máa ń gbé lárugẹ látọ̀pọ̀lọpọ̀ ìgbà sẹ́yìn. Bó wá ṣe di wípé nígbà tí Àṣàbí Ọlọ́ṣẹ tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ oyè ẹ̀, wọ́n gboyè lọ́wọ́ òun ò ṣe, tó fi mú orúkọ Adéjọkẹ́ Ṣómóyè Ẹwà Èdè tó fi mú wọ̀ ọ́, ń ló bẹ̀rẹ̀ sí ní yọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu, tó bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹnìkan tó máa ń sọ̀rọ̀ nípa àṣà Yorùbá, tó máa ń gbé àṣà Yorùbá lárugẹ, tó ń pè ní ọmọọba Adéjọkẹ́ Ṣómóyè Ẹwà Èdè, iná ló jẹ́ kó má fún òun lóyè. Nígbà tárábìnrin yìí náà tó bẹ̀rẹ̀ sí ní máa tọ́ka sí onírúurú nǹkan tó jẹ́ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, eléyìí ò ní í ṣe pẹ̀lú wípé nítorí pé òun jẹ́ ọmọ bíbí Ẹ̀gbá, kò ní í ṣe nítorí pé òun jẹ́ pé òun ń gbé àṣà Yorùbá lárugẹ, ṣùgbọ́n ohun tó bá yẹni ló yẹni, okùn ọrùn kò yẹ adìyẹ, tó bá yẹ adìyẹ kò yẹni tó mú lọ́wọ́. Àṣà àtìṣe Yorùbá yìí, òun ní tòun o, òun lè má bá yín dá sí nǹkan míì, ṣùgbọ́n àṣà àtìṣe Yorùbá yìí kò ní tọwọ́ òun, kò dẹ̀ ní tojú òun bàjẹ́. Kó jẹ́ pé nípele àpapọ̀ lòun bá rọ́mọ Yorùbá kan eléyìí tó ń wà tí ò tọ̀nà, òun á gbé gbogbo ìgbésẹ̀ láti ṣe àtúnṣe lórí nǹkan yẹn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà àtàwọn ìṣesí tó yẹ káwọn baba ńlá baba wa tí wọ́n ti wà lórí ẹ̀, iná ló jẹ́ kó di tọ́rán fọ́ká báyìí nínú ìmúra, nínú ìṣesí, nínú ìsọ̀rọ̀ eléyìí tó yẹ ká pamọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Bí èèyàn bá jí ọmọ Yorùbá àtàtà tó ń rìn nílànà Yorùbá, á mọ̀ wípé láti kékeré ló jẹ́ pé gbogbo àwọn ìwà tó ń ti ṣe sí Yorùbá, iná ló jẹ́ pé nǹkan tá a lè pọ́nlé ni. Nínú gbogbo ẹ̀yà pátápátá, ẹ̀yà tó ní ìṣesí tó dáa tá a lè pọ́nlé, tá a lè yálò jù, ẹ̀yà Yorùbá ni. Bẹ́ẹ̀ bá dọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú òyìnbó, ẹ máa rí ìlànà tá a fi máa ń ṣe alága dúró, alága àjókòó, tá a fi ń fọmọ fọ́kọ nílẹ̀ Yorùbá, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàmúlò ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè míì tí kì í ṣe nílẹ̀ Yorùbá. Ìdí nìyí tí ọmọọba Adéjọkẹ́ Ṣómóyè Ẹwẹ̀dè tó fi pé òun tòun o, òun ò bẹ́ẹ̀ nìkọ́kọ́ sọ kankan, Bóyá gboyè lọ́wọ́ ẹnìkan, gboyè lọ́wọ́ ẹnìkan, kò kò òun, ṣùgbọ́n ohun tóun dúró lé lórí ni pé ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú àṣà tóun ti ṣe Yorùbá, òun gbọ́dọ̀ dáàbò bò ó. Nígbà táṣàbí Ọlọ́ṣẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé àwọn kan, àwọn o, àwọn ni wọ́n gboyè lọ́wọ́ òun o, àwọn ni wọ́n rìnrìn tí wọ́n fi gboyè lọ́wọ́ rẹ̀. Èyí tó jẹ́ kókó ń bẹ̀ ni wípé gbogbo ìwà tẹ́dá bá ń wù, ẹ jẹ́ ká máa ṣọ́. Tá a bá dẹ̀ ti fẹ́ lọ síbì kan, ẹ jẹ́ ká mọ̀ọ̀yàn. Tá a bá sì ti fẹ́ lọ síbì kan, ẹ jẹ́ ká mọ àwọn tá a fẹ́ lọ bá ṣe irú àwọn èèyàn wọ. Ní Yorùbá fi máa ń pé mọ̀ wà fóníwà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Tó bá ti mọ̀ pé àṣà àtiṣe wọn nìyí nílùú yìí, àtàláfíà pẹ̀lú dùnú lẹ́fìjọ máa gbé tí ò ní sí wàhálà kankan. Wípé àwọn kan wá gbowó o, àwọn kan wá ṣe o, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn a gbọ́ pé wọ́n ti padà dá owó náà padà fún Àṣàbí Ọlọ́ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ẹ̀gbá tí wọ́n ń jáde, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ wípé ẹnì kò lè tàbùkù Aláké ilẹ̀ Ẹ̀gbá, ẹnì kò lè tàbùkù ìlú Ẹ̀gbá, wípé ₦5 million iná lòún san lórí oyè. Ẹ jẹ́ ká wò ó dáadáa, a ní tẹnugbó bí ọwọ́ ẹ̀yìn tí kí sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ̀rọ̀ kó máa ṣọ́ ọ̀rọ̀ sọ, a ní sọ ohun tí yóò ṣàkóbá fún aláṣẹ Ọlọ́run bá mi Èdùmàrè. Màá fẹ́ láàrin ìṣẹ́jú díẹ̀ ká gbọ́ díẹ̀ nípa èròǹgbà tòun ti ọ̀rọ̀ eléyìí tí ọmọọba Adéjọkẹ́ Ṣómóyè ẹwà èdè eléyìí tó fi síta, kóun náà sọ ipa tiẹ̀ lórí ọ̀rọ̀ yìí, nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń gbọ́ ohun tí Àṣàbí Ọlọ́ṣẹ tó ń sọ wípé ẹ̀yìn ọmọọba Adéjọkẹ́ Ṣómóyè iná ló ṣètò ni ò jẹ́ kí wọ́n fóun lóyè, ló sọ pé òun sọ̀sọkúsọ lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé lóòótọ́ àti lódodo òun gan fúnra rẹ̀ fẹnu sọ wípé òun o wọ́n nítorí ìsọkúsọ tóun sọ, tóun sì sọ níwájú ọba Aláké pé òun ò lè fi ìsọkúsọ náà lẹ̀. Ẹ já gbọ́ díẹ̀ lára ọ̀rọ̀ tí ọmọọba Adéjọkẹ́ Ṣómóyè ẹwà èdè tó sọ.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. Ṣé dáadáa la bá yín? Ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, orúkọ mi ni ọmọbabìnrin Adéjọkẹ́ Ṣómóyè. Ohun tí mo fẹ́ mẹ́nubà lónìí kì í ṣe ohun tí mo máa ń sábà ṣe, ṣùgbọ́n nítorí pé bí ẹyẹ bá ṣe lọ ni a ṣe máa ń sọ̀kò ẹ̀. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tí ó dá ẹ̀mí mi sí, ó dá ẹ̀mí ẹ̀yin náà sí títí di ìgbà tá a wà yìí. Bákan náà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ tí ẹ̀ ń pè mí lọ́tùn lósì láti bí oṣù bíi mélòó kan tí ọ̀rọ̀ wọ́n fi èèyàn kan joyè, wọ́n gba oyè lọ́wọ́ èèyàn kan, wọn ò jẹ́ kí èèyàn kan joyè tó ti ṣẹlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run Elédùmarè á dá gbogbo wa sí. Ohun tí mo kàn fẹ́ sọ ni pé tá a bá ń lérí sí èèyàn ní ti aburú, tí ìlérí tẹ̀ ń lé yẹn tó bá ṣẹ, á jẹ́ pé bó ṣe wù Elédùmarè ni. Ohun tí mo kàn fẹ́ sọ ni pé tí ẹ bá ń lérí sí èèyàn ní ti aburú, tí ìlérí yẹn bá ṣẹ, á jẹ́ pé bó ṣe wù Elédùmarè ni. Oríṣiríṣi nǹkan ni mo gbọ́, oríṣiríṣi nǹkan dẹ̀ ni mo rí. Ṣùgbọ́n wípé Ọlọ́run Elédùmarè kò fi mí sílẹ̀ fún ìkà ènìyàn láti ṣe níbi, ó tọ́pẹ́, kò dẹ̀ nílò ẹjọ́ wẹ́wẹ́. Ṣùgbọ́n kí ni tó jẹ́ kí n fẹ́ sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí? Òun ni nítorí àwọn èèyàn mi, pàápàá jùlọ àwọn mọ̀lẹ́bí mi tí wọ́n ń bẹ̀rù. Níbi oṣù bíi mélòó kan sẹ́yìn, ọ̀rọ̀ wọ́n fẹ́ fi èèyàn kan joyè, wọn ò fi èèyàn kan joyè, èèyàn kan tán ló ń tọṣẹ àbí ó ń lọ́ṣẹ, mi ì fẹ́ mọ orúkọ ẹ̀, kò kàn mí, tó ní pé wọ́n gba oyè lọ́wọ́ òun. Arábìnrin, ìlú Ẹ̀gbá gba oyè yẹn lọ́wọ́ ẹ nítorí pé kò tọ́ sí ẹ. Ìdí tí mo dẹ̀ ṣe sọ pé oyè yẹn ò tọ́ sí ẹ rèé. Ní ilẹ̀ Ẹ̀gbá níbí, mi ò lè sọ níbòmíì o, mi lè sọ nílẹ̀ bòmíì, mi lè sọ lókè ọya. Níbí lọ́dọ̀ tiwa ń bí, èèyàn lówó lọ́wọ́ nìkan kọ́ ló fi ń jẹ oyè. Tó bá lówó lọ́wọ́, ìyẹn ò túmọ̀ sí pé o ti wá tọ́ sí oyè, oyè ti tọ́ sí ẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ látijọ́, kán tó fìyàn joyè, Wọ́n béèrè pé ọmọ ta ni, níbo ló ti wá, ṣábẹ́rẹ́ ẹ̀ lókun dì í, kí ni ìṣe ẹ̀ láwùjọ, ṣé ọmọlúàbí ni, kótó ẹ̀ tó kan ṣó lówó lọ́wọ́. Mo rí gbogbo ohun tó ń sọ pé owó ẹ̀ ló kó wá fi joyè, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ni ìwà ọmọlúàbí. 5 million tó sọ pé wọ́n gbà lọ́wọ́ ẹ̀ yẹn, kó o fi òdo méjì sẹ́yìn ẹ̀, kó di ₦500 million. Oyè tiwa ní ilẹ̀ Ẹ̀gbá, ìwà ọmọlúàbí làkọ́kọ́ kí owó tó tẹ̀lé. Nígbà tí wọ́n náà fẹ́ fi ẹ́ joyè tán ni wọ́n gba oyè lọ́wọ́ ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí pariwo kiri, ẹ̀ ń ṣe TikTok live fún bí ọ̀sẹ̀ kan, lẹ fi ń ṣépè fún ọ̀tá mi àti ọ̀tá àwọn mọ̀lẹ́bí mi. Kò sí eré tẹ́ ẹ̀ sá, ẹlẹ́ máa pa mí, ẹlẹ́ máa yan mí, kò sí ohun tẹ́ ẹ̀ sọ pé ẹ fẹ́ fi mí ṣe. Ṣùgbọ́n bíbí ire kò ṣeé fowó rà. Ọmọ ọba ni mí, ọmọ ọba dẹ̀rẹ́ kì í jagun bí ẹrú. Ẹ̀gbá lèmi, àtàpá àti tán mi. Ọmọ ọba ni mí nídìílé ìyá, ọmọ ọba ni mí nídìílé bàbá. Nígbà tán lọ́ fẹ́ fi ẹ́ joyè, tí ìlú wa ṣe ìwádìí lákọ̀ọ́kọ́, àwọn tí wọ́n tiẹ̀ sọ pé kó wá joyè ná, àwọn yẹn wọ́n ti kọ́kọ́ bùkù, nítorí pé lọ́dọ̀ tiwọn ló yẹ kán ti kọ́kọ́ ṣe ìwádìí wípé irú ẹni tá a fẹ́ fi joyè yìí, kí ni ìhùwàsí ẹ̀ láwùjọ. Wọn ò ṣèwádìí wọn, yẹn ò kàn mí. Ṣùgbọ́n ohun tó máa kàn mí ni pé kéèyàn wá tàbùkù sí ìlú Ẹ̀gbá àti sí ìtẹ́ Aláké. Bàbá mi kábíyèsí Aláké ará ké màjò màjò méjì, àjọgbẹrú màjò gbẹ̀kọ́, àrẹ̀mú ẹrú ní í sin ní ẹ̀kọ́, kì í sìn nìyàn, kì í ṣẹni àrífín o. Nígbà tí ọ̀rọ̀ wọn gboyè lọ́wọ́ èèyàn, wọn gboyè lọ́wọ́ èèyàn tó ṣẹlẹ̀, oríṣiríṣi àwọn èèyàn lẹ kó sórí social media tẹ́ ẹni kan máa sọ̀rọ̀ sí bàbá, kan máa bú wọn wípé kí ló dé tí wọ́n gbowó lọ́wọ́ ẹ nígbà tán mọ̀ pé wọ́n máa gba oyè lọ́wọ́ ẹ. Aláké Ẹ̀gbá kọ́ ló gba owó lọ́wọ́ ẹ. Ìlú tó lọ bá pé o fẹ́ joyè, gbogbo bí téèyàn bá ti fẹ́ joyè lèèyàn máa náwó. Wọ́n máa ń kọrin kan pé olówó lolóyè o, wọn ò foyè lọ́mọ abèṣe. Nígbà tó dẹ̀ sanwó, wọ́n dẹ̀ tún ṣèwádìí, wọ́n dẹ̀ láwọn ò lè fún ẹ lóyè àwọn mọ́. Yálà wọ́n sún síwájú ni, yálà wọ́n gbà á lọ́wọ́ ẹ ni, ìwọ ló mọ gbogbo ìyẹn, yẹn ò kàn mí. Nítorí pé nígbà tí a bá fi irú ẹ joyè, kí la fẹ́ sọ fáwọn ọ̀dọ́? Kí la fẹ́ sọ fáwọn ọmọ tó ń wà lẹ́yìn wa tí wọ́n jẹ́ obìnrin? Ìwọ náà wò ó, ìwà tó wà lọ́wọ́ ẹ, òtítọ́ oníkálukú àbìtì ẹ̀ lábẹ́ aṣọ, kò sẹ́ni tó pé, ṣùgbọ́n olóye ló ń joyè. Nígbà tí irú ẹ bá joyè, kí la fẹ́ sọ fáwọn ọ̀dọ́, pàápàá àwọn obìnrin? Ṣé ká sọ pé kí wọ́n máa de ọkùnrin mọ́lẹ̀ náà máa fi lówó ni? Ṣé ká sọ pé kí wọ́n máa ṣèṣekúṣe náà máa fi rówó ni? Ṣé ká sọ pé kí wọ́n máa sọ ìsọkúsọ náà máa fi dolówó ni, náà máa débi pé tó bá lówó wọ́n á fi wọ́n joyè? Mi ò rí ẹ bá wí o, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, ṣùgbọ́n mo gbé òṣùbà káre fún bàbá mi Aláké, nítorí pé gẹ́gẹ́ bí bàbá, gbogbo ẹ̀kọ́ láláké máa rí, gbogbo ẹ̀kọ́ ló máa gbọ́. Ẹ wá ń rojọ́ mi kiri pé èèyàn kan, ẹwà èdè kan tó ń sọ Yorùbá, òun ló sọ pé kán má fi ẹ joyè, ló ní kán gboyè lọ́wọ́ ẹ, ló lóun máa ṣe press conference. Wo bí tí n bá fẹ́ dá sí ọ̀rọ̀ oyè àbí ọ̀rọ̀ ìlú, èmi ò nídìí kan, mi ò kò sí nǹkan tí mo fẹ́ fi press conference ṣe, nítorí pé olú ọmọ ni mí lọ́dọ̀ àwọn tí wọ́n bí mi. Tí n bá dẹ̀ bá wọn sọ̀rọ̀, wọ́n ń gbọ́, torí wọ́n mọrú ọmọ tán bí. Wọ́n mọ̀ pé mi kì í ṣe oníkóbokòbo ọmọ. Wọ́n dẹ̀ mọ̀ pé ìdí òótọ́ ni mo máa dúró sí. Èmi ò nílò press conference kí n tó bá ìlú mi sọ̀rọ̀, kí n tó bá bàbá mi sọ̀rọ̀, kí n tó bá àwọn bàbá mi tí wọ́n jẹ́ olóyè jàǹkànjàǹkàn ní ìlú Ẹ̀gbá, kí n tó bá wọn sọ̀rọ̀ fún nǹkan tó máa ṣàǹfààní fún wa ní ìlú Ẹ̀gbá. Tírú ẹ bá joyè, ìdọ̀tí ni fún wa, ìdọ̀tí.
Àti àbùkù ni fún wa ní ilẹ̀ Ẹ̀gbá tí irú ẹ̀ bá joyè. Ó lè joyè lágboolé yín o, ó lè joyè nínú ilé yín, ṣùgbọ́n oyè Ẹ̀gbá, àbùkù ni fún ilẹ̀ Ẹ̀gbá tí irú ẹ̀ bá joyè. Ẹnu ara ẹ ló dẹ̀ tún fi sọ wípé nígbà tí bàbá Aláké pè ẹ́ wípé ìsọkúsọ tó ń sọ lórí social media, ṣé o lè má sọ mọ́? Ó sọ fún wọn pé o ò lè fi sílẹ̀. Ìwọ fúnra rẹ sọ wípé o sọ pé o ò lè fi ìsọkúsọ lẹ̀. Kí ló dé tẹ́ ẹ balẹ̀ ayé jẹ́ báyìí? Kí ni tá à ń wá kiri? Ṣé torí owó? Torí owó la ṣe wá gbàgbé àtúbọ̀tán? Ẹ̀yin onísọkúsọ kan náà wá lọ ń sọ nǹkan sọ̀rọ̀ sí orí TikTok, orí social media, ẹ̀ ń kọ́ sábẹ́ comment, ẹ̀ ń dárúkọ mi, ẹ̀ ń ṣépè. Èmi Adéjọkẹ́, mi kì í ṣe ní èpè. Gbogbo èpè tẹ́ dẹ̀ ṣẹ́, ó padà sórí yín àtàwọn ọmọ yín àti ìrandíran yín. Àdàbí tó bá ṣe pé mo hùwà èpè nìkan ló kù. Gbogbo nǹkan kọ́ ni bàbá Aláké máa rí. Tí àwọn tí wọ́n dẹ̀ rí bá dẹ̀ sọ fún wọn wípé bàbá, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí la rí, ṣé ẹ rò pé Aláké wà lórí ìtẹ́ yẹn kò ní àwọn èèyàn tí wọ́n ń fimú fílẹ̀ fún wọn? Bàbá yẹn gẹ́gẹ́ bíi bàbá, wọ́n dẹ̀ da oyè yẹn dúró. Wọ́n tún gbà ẹ́ nímọ̀ràn pé ṣé o lè yíwà padà? Kò sẹ́ni tí ò lè yí padà, pàápàá jùlọ tó bá tiẹ̀ ti jẹ́ pé torí owó lẹ ṣe ń ṣe ohun tẹ̀ ń ṣe. Ẹ̀yin lẹ mọ ohun tó ṣe yín o, tẹ́ torí owó tẹ́ dìdàkudà. Ẹ̀yin lẹ mọ̀. Oníkálukú ló dẹ̀ mọ̀rú ìgbésí ayé tó fẹ́ gbé. Bó o ṣe fẹ́ gbègbè ayé ẹ̀ kò kàn mí, bó o ṣe fẹ́ ṣayé ẹ̀ kò kàn mí, irú ìrìn àjò tó fẹ́ rìn láyé kò kàn mí, bẹ́ẹ̀mi náà ṣe fẹ́ ṣe tèmi kò kàn ẹ́, irú ìrìn àjò tí mo fẹ́ rìn kò kàn ẹ́. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ ká dì mú: èèyàn ò ní súfèé kó tún máa yín mú. Tó o bá yín mú, o ò lè súfèé, ìkan ló máa fọwọ́ mú nínú méjèèjì. O ò lè máa sọ̀sọ́kùsọ, kó o máa wíwíkúwí, kó o máa hu ìwàkuwà láwùjọ, kó o tún wá retí pé torí pé o ti lówó lọ́wọ́ kí wọ́n wá gbé oyè lé ẹ lọ́wọ́, oyè Ẹ̀gbá, oyè Ẹ̀gbá. Jọ torí Ọlọ́run, lọ jẹ lẹ́sàn mi o, tó dùn joyè lọ o. Ẹ lè lọ joyè níbòmíì pẹ̀lú ìwà pálapàla tó wà lọ́wọ́ yín, pẹ̀lú ìsọkúsọ tó wà lẹ́nu yín, tẹ́ ẹ torí owó, tẹ́ ẹ ro àtúbọ̀tán, tẹ́ ẹ ro ọjọ́ ọ̀la. Àgbàlagbà ni ẹ́, àwọn èèyàn wà lẹ́yìn ẹ tí wọ́n ń wò ẹ́. Nígbà tá a wá fi irú ẹ̀ joyè, kí ni mo fẹ́ sọ fáwọn ọ̀dọ́bìnrin o? Wípé kán bọ́ sórí social media, káwọn náà máa sọ̀sọ́kúsọ, kán máa la gbogbo ẹ̀ mọ́lẹ̀ láì ládàpè, kóbi máa wo fóònù lẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ̀, kí content ẹ bọ́ sórí social media, sórí fóònù wọn, kán má sáré fọwọ́ wọ́ sókè, kí ọmọ kékeré máa fetí gbọ́ ohun tó ń sọ. Àdẹ̀ bá ẹ wí, àbá ẹ jà, o ti sọ pé ohun tó ń ṣe tó fi ń rówó nìyẹn. Ìkan lèèyàn máa ṣàfọwọ́ mú bẹ̀. Ó dẹ̀ tún sọ, ó ní wọ́n ní kó o yí padà, ó lóò lè yí padà. Jọ, kí wá ní ariwo tèmi tẹ́ wá ń pa káàkiri? Sórí àwọn tí wọ́n mú ẹ lẹ́yìn kiri, Ìlú òní wà kó má lákìtàn, a lè fẹ́ irú wọn kù. Wọ́n náà ti dárúkọ ìyá mi fún ẹ pé kó lọ fi mí dára tó bá wùn ẹ́, ṣùgbọ́n kí ẹ̀dá kankan má halẹ̀ mọ́ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Ìwọ kọ́ ló dá mi o. Tó o bá ṣe gbogbo ohun tó o fẹ́ ṣe, tẹ́ ẹ bá rí mi yanjú, tẹ́ ẹ rí mi pa, á jẹ́ pé ohun Elédùmarè ni Ọlọ́run fún yín ṣe ni. Ṣé bẹ́ẹ̀ fìbọn lé mi? Àbẹ́ ẹ̀ fìbọn lé mi? Ẹ̀ fìbọn fọ́ gíláàsì mọ́tò mi? Ṣé torí mo dákẹ́ mi ò sọ̀rọ̀? Mo dákẹ́, mi ò sọ̀rọ̀ nítorí pé bíbí ire ò ṣe fowó rà, bíbí ire ò ṣe fowó rà. Ẹ̀ ń gbé àwòrán mi káàkiri wípé gẹ́ yẹn ó máa ń sọ̀rọ̀ Yorùbá, òun ló sọ pé kó má fi ẹ́ joyè. Ìwọ náà lọ́kàn ẹ, oyè tó fẹ́ jẹ yẹn, ṣó tọ́ sí ẹ ní tọmọlúàbí? Yàtọ̀ sí towó o. Ìwọ náà rò ó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, rò ó, ṣé oyè yẹn Ṣó tọ́ sí ẹ pẹ̀lú ìwà ọwọ́ ẹ, pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ẹ, pẹ̀lú ìhùwàsí ẹ? Wá bọ́ sórí social media, òun fọ́n tán, òun sọ̀rọ̀, òun sọ pé ṣé ìyá láyà àwọn kan ṣe kinní kan. Èmi ò lè, èmi ò, mi ò mọ bó ṣe ń báyàn rojọ́ àwa ń jà. Ọ̀rọ̀ sísọ mi lórí ayélujára, iṣẹ́ tí ẹlẹ́dàá rán mi ni pé kí n ní ipa nínú ayé àwọn ènìyàn. Ẹ̀bùn tí ẹlẹ́dàá fún mi, kí n sọ̀rọ̀, kí n fi ní ipa nínú ayé àwọn èèyàn, kí n fi sọ̀rọ̀, kí n fi ṣe àtúnṣe tó dáa nínú ìgbésí ayé àwọn èèyàn, kí n fi ọ̀rọ̀ ẹnu mi, kí n fi ru ẹni tí ayé ti sú, kí n fi ru ìgbàgbọ́ ẹ̀ sókè, kí n fi ọgbọ́n ìmọ̀ àti òye tí Elédùmarè fún mi, kí n fi jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé bí èní ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. Èmi ò mọ bó ṣe ń báyàn jà lórí ayélujára o. Ẹ̀yin lẹ fẹ́ jà, ẹ bẹ̀rẹ̀ ìjà yín, mo fi yín lẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n téèyàn bá kéré tó wá wà ní ipò àgbà, tí ojúṣe ẹ̀ jẹ́ ojúṣe àgbà, ó di dandan kí n ṣe o. Tẹ́ ẹ bá sọ pé tẹ́ ẹ ń gbáwòrán mi kiri, tẹ́ ẹ ń gbórúkọ mi kiri, ṣé mi ò tó báwọn bàbá mi sọ̀rọ̀ ni mo bá wọn sọ̀rọ̀? Ká tiẹ̀ wá nípò rí bẹ́ẹ̀. Ìwọ náà lọ ṣàṣàrò, lọ jókòó, ìwọ náà yí ìwà ẹ padà débi pé o máa lè báwọn bàbá ẹ sọ̀rọ̀, wọ́n á dẹ̀ gbọ́ràn sí ẹ lẹ́nu. Ẹ̀gbá làwa o, Ẹ̀gbá ò dẹ̀ ní gbàgbàkúgbà. Tẹ́ ẹ bá ti lówó lọ́wọ́, ìdẹ̀mọ́rú owó náà, ẹ̀yin lẹ ẹ̀yin bí ire. Àwọn olóyìnbó máa ń sọ kinní kan pé wealth is silent. Ọrọ̀ ó ní ìrẹ̀lẹ̀ púpọ̀. Tẹ́ ẹ bá wo àwọn tí wọ́n ní ọrọ̀ lágbàáyé, ká tiẹ̀ má lọ tàgbáyé, ká lọ ká wá sí ilẹ̀ Yorùbá, ẹ fo inú ẹ fojú wo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọlọ́rọ̀, ẹ rí i pé ìhùwàsí wọn, ìsọ̀rọ̀ sí wọn jẹ́jẹ́jẹ́jẹ́ níbi ìtọmọlúàbí, jẹ́jẹ́ níbi ìtọmọlúàbí. Ó wá ń sọ̀rọ̀, owó ẹ̀ ló lọ fi joyè, wọ́n ti dáwó ẹ̀ padà fún ẹ, wọ́n dẹ̀ dáwó ẹ̀ padà fún ẹ, wọ́n ló mọ bí tó sanwó sí, lọ bèrè owó ẹ̀ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ẹ mú orúkọ mi kúrò lẹ́nu yín o, ẹ mú orúkọ mi, ẹ mú kúrò lẹ́nu yín. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní iyán 20 ọdún a máa gbóná fẹlifẹli. Má ṣe é, òun lòògùn má mọ̀. Gbogbo ohun tẹ́ ẹ mọ̀ ọ́ ṣe lẹ ti ṣe, ẹ ti wádìí mi, ẹ ti parọ́ mọ́ mi. Gbogbo TikTok live tẹ́ ẹ ṣe, ẹ parọ́ mọ́ mi, ẹ parọ́ mọ́ àwọn òbí mi, ẹ ní bàbá mi pààyàn, ẹ ní kinní kan pààyàn. Ọmọ níbí ní ìran ni èmi. Lọ ka ìtàn Ẹ̀gbá dáadáa, kó o wá fa ìlà sí abẹ́ orúkọ tó ń pè ní Ṣómóyè. Wàá mọ̀ pé èmi Adéjọkẹ́ mo yàtọ̀ nínú èèyàn téèyàn máa dún mọ̀wúrú mọ̀wúrú mọ́. Mi ì sí ń bẹ̀ o, mi ì sí nínú ẹni tẹ́ ẹ máa halẹ̀ mọ́, mi ì dẹ̀ sí nínú ẹni tẹ́ ẹ máa wà nínú òkùnkùn tẹ́ ẹ máa tafà sínú ìmọ́lẹ̀. Gbogbo àrà tẹ́ ẹ bá fẹ́ dá, ṣèbẹ́yìn náà bímọ tí àwọn ìyá yín bí yín, ẹ̀yin náà bímọ. Bẹ́ẹ̀ ṣe wá ń sáré ibi ibi fún ọmọ ọlọ́mọ. Ká tiẹ̀ wá sọ pé oyè bẹ́ẹ̀ tiẹ̀ lóyè yẹn ò nítumọ̀, àbí oyè tó ní kò nítumọ̀, owó ẹ̀ ló fẹ́ lọ máa ná láàfin, owó ẹ̀ jẹ́jẹ́ ẹ̀ ló jókòó. Kí ló wá ń ká ẹ lára pé wọ́n gboyè lọ́wọ́ ẹ̀ àbí wọn ò jẹ́ kó joyè? Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, kò sí ẹni tí ò lè yíwà padà, ṣùgbọ́n ó ti jẹ́ ká mọ̀ pé ohun tó ń ṣe ibẹ̀ ló ti ń rówó. Máa ṣiṣẹ́ ẹ lọ, ìdíṣẹ́ ẹni lákú tí ń mọni lọ́lẹ̀, ibi ìsọkúsọ ni wọ́n ti ń rówó, máa sọ lọ, fi ìwà ọmọlúàbí ti wálẹ̀ fún wa. Gbogbo ète oríṣiríṣi ńlẹ̀ ń hun jọ, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó bá ọ̀tá mi, tẹ́ ẹ fẹ́ kó bá olódì mi, tẹ́ ẹ fẹ́ hun ọ̀rọ̀ tí mi ìmọ̀wọ́ tí mi ìmẹsẹ̀, tẹ́ ẹ fẹ́ hun mọ́ mi. Ọlọ́run dẹ̀ ń tú àṣírí yín. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé Ohun téèyàn bá gbìn ló máa ká. Kò sẹ́ni tó máa gbin àlùbọ́sà tó máa ká ẹ̀fọ́. Oyè tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ kò tọ́ sí ẹni wọ́n ṣe gbà lọ́wọ́ ẹ̀. Tó o bá ti ṣetán àti joyè Ẹ̀gbá, lọ tún ìwà ẹ ṣe, tún ìhùwàsí ẹ ṣe, tún ìsọ̀rọ̀ sí ẹ ṣe, lọ tọ́jú ìwà ọmọlúàbí ẹ. Àti fáǹfààní ẹ̀yin tó kù tó wùn láti joyè, pàápàá ní ilẹ̀ Ẹ̀gbá, mi lè sọ níbòmíì o, mi lè sọ o níbòmíì o, ṣùgbọ́n tó bá fẹ́ joyè Ẹ̀gbá tiwa yìí, wọ́n máa wádìí ẹ̀. Àwọn bàbá tèmi wọn kì í ṣoníjẹkújẹ, Aláké Ẹ̀gbá kì í ṣoníjẹkújẹ, bẹ́ẹ̀ àbíamọ ni. Ìdí tó ṣe béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn pé ṣó o lè yíwà padà, ó dẹ̀ ló lè yí padà. Kí ló wáá fa, kí ló fàjà, kí ló fariwo, kí ló tún fẹjọ́ wẹ́wẹ́ àtiwọ́ àtàwọn tó kó síta, kí ló fẹjọ́ wẹ́wẹ́? Ẹ ṣáà ti lóye ònítumọ̀, ẹ foyè lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ joyè pàápàá ní ilẹ̀ Ẹ̀gbá, wọ́n máa wádìí yín o. N tá a bá ṣe lónìí torí èní kọ́, nítorí ọ̀la ni. Elédùmarè ò ní jẹ́ kí gbogbo wa ṣìṣe. Ìyá olóyè, mú orúkọ mi kúrò lẹ́nu ẹ̀ o, àtàwọn tí wọ́n mú ẹ kiri, ẹ̀yin kọ́ lẹ dá mi o. Mo dẹ̀ mọ̀ wípé àwọn abiyamọ ayé àti àwọn abiyamọ ọ̀run, wọn ò ní jẹ́ kẹ́ ẹ rí ibi ṣe sí mi, wọn ò ní jẹ́ kẹ́ ẹ rí mi mú, wọn ò ní jẹ́ kẹ́ ẹ rí mi hàn léèmọ̀. Ṣùtá tẹ̀ ń gbèrò àti ṣe yẹn, wọn ò ní jẹ́ kẹ́ ẹ rí ṣe sí mi, nítorí pé ìdí òtítọ́ ni mo máa wà, ìdí òtítọ́ ni mo máa wà o. Mi ò dẹ̀ ní kúrò ńbẹ̀. Wọ́n ń pe press conference, wọ́n ò pe press conference, èmi kọ́ yẹn, mi ì ráyè, èmi ò nílò press conference, mi ì nílò press conference ká tó yọ ìpín fún ojú, ká fi hàn ojú wípé ohun tó ń ṣe ìwọ ojú, ìpín rèé lójú ẹ̀ yìí. Nítorí náà, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọmọ ọba lèmi o, ọmọ ọba ò dẹ̀ kí ń jagun bí ẹrú. Èmi ò ní bọ́ sínú rọ̀fọ̀rọ̀fọ̀ kí n máa wá ta ẹrọ̀fọ̀, kí n máa ta ẹrọ̀fọ̀ síra mi lára, torí pé ọmọ ọlá ni mí. Inú ọlá ni wọ́n ti bí mi, inú ọlá ni wọ́n ti tọ́ mi. Mi kì í ṣọmọ ojú òrọ́ lárí, bẹ́ẹ̀ mi kì í ṣọmọ ọlá níyọnu. Ọládùn ní ni mí, ọládùn wò, ọládùn lò. Ọmọ tí wọ́n bí ire, tí wọ́n tọ́ re, nínú ọlá ni wọ́n ti tọ́ mi. Ìbí bí wọ́n ṣe bí mi, ìbí mi kò gbà mí láàyè láti máa bá yín takùrọ̀sọ, kí n máa bá yín fapá jánú. Èmi yàtọ̀ sínú ẹni tó máa bọ́ra álẹ̀ máa jà, ìran mi kì í jà, torí pé ọmọ ọlá ni mí. Èmi ò mọ bó ṣe ń báyàn jà, kí n sòótọ́ ọ̀rọ̀ ẹnu mi kí n kúrò ńbẹ̀ ni. Tó o bá dẹ̀ mọ̀ pé ara ẹ kò tọ́ ọ̀rọ̀, má sùn mọ́ sàkání mi. Ọ̀rọ̀ pé wọ́n gboyè lọ́wọ́ ẹ, èèyàn kan ló jẹ́ kán gboyè lọ́wọ́ ẹ. Ẹ yé mú orúkọ mi káàkiri o, ẹ yé mú orúkọ mi kiri, ẹ má pa mí fún àwọn tó ní mí. Fìtílà ni mí nínú ìran mi, ẹ má jẹ́ kí n wọ òkùnkùn. Mo dẹ̀ mọ̀ wípé àwọn alálẹ̀ Ẹ̀gbá, àwọn tí wọ́n tẹ ilẹ̀ Ẹ̀gbá yìí dó, wọn ò ní jẹ́ kẹ́ ẹ ríbi ṣe fún mi. Ẹ máa máa gbìyànjú ni, ẹ ní rí ṣe. Bẹ́ẹ̀ ṣe ń rojọ́ kiri lọ́tún, tẹ́ ń rojọ́ kiri lọ́sì, ìpè mí ní ṣé oyè ẹ yẹn. Àwọn kan tiẹ̀ tí mo tún ka kọ́mẹ̀ǹtì kan téèyàn kan ní ẹwà èdè fẹ́ joyè. Ọmọ ọba ní mí, ọmọ ọba kì í joyè, ọba ọba lọmọ ọba ń jẹ.
Ọba lọmọ ọba ń jẹ. Tọmọ ọba bá dẹ̀ jọba, dandan kọ́ ni kó láàfin. Ọmọ ọba jọba sí tẹ̀dó ẹ̀, àṣẹ á wá wà lẹ́nu ẹ̀. Tó o bá lémi ni mo jẹ́ kán gboyè lọ́wọ́ ẹ̀, àṣẹ ọba tó wà lẹ́nu mi gẹ́gẹ́ bí ọmọ ọba ni. Ṣùgbọ́n ìwọ náà wò ó, ṣé oyè tó fẹ́ jẹ yẹn ṣó tọ́ sí ẹ? Ṣé ìwà ọmọlúàbí ẹ̀ ṣó ká? Wọ́n nítorí wọ́n fẹ́ wọ́n ní mọ̀ ẹwà ìdí fẹ́ joyè, Aláké òfun lóyè ló wá ṣe ń ká lára. Wọ́n ti ń ṣoyè, ilé ọba lọ́n ti ń joyè, ilé ọba lọ́n ti ń múyè síta sí ohun tí mo fẹ́ foyè ṣe. Ẹ kàn ń parọ́ lọ́tùn lósì, ẹ̀ ń pọ́nrẹ́ léwé, ẹ̀ ń yírọ́, ẹ̀ ń yírọ́. Orúkọ mi kúrò lẹ́nu ẹ̀ o. Tó o bá ti ṣetán àti wá joyè Ẹ̀gbá, lọ tún ìwà tó wà lọ́wọ́ ẹ̀ ṣe. Tó o bá ti tún ṣe, tó o ti di àtúnbí, tó o lè jókòó pẹ̀lú àwọn olóyè, bó ìwà tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, wàá wá joyè Ẹ̀gbá, wàá máa jókòó sáàárín àwọn pòfẹ́sọ̀. Abó rò pé èèyàn lásán ló ń joyè Ẹ̀gbá ni? Sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni yẹpẹrẹ ló ń joyè Ẹ̀gbá? Ẹni tí ò lè kápá ẹnu ẹ̀, ìyẹn ló lóyè Ẹ̀gbá? Rárá. Èèyàn tí ò lè kápá ìbínú ẹ̀ kò lè jolóyè Ẹ̀gbá. Ẹni tí ò lè kápá ọ̀kánjúwà ẹ̀ kì í ṣolóyè tiwa. Tó bá ti jẹ́ tí Ẹ̀gbá bá mọ̀, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀. Nítorí pé tá a bá perí ajá, à á perí ìkòkò tá a fi sè é. Of Ẹ̀gbá land tó ń wà lẹ́yìn orúkọ àwọn tó joyè yẹn, iyì ńlá ni, iṣẹ́ ni wọ́n ń ṣe débẹ̀. Ṣe rí ohun tó ń pè lọ́mọlúàbí? It's a lot of sacrifices, bí àṣà àwọn olóyìnbó. N tó dẹ̀ ń pè ní sacrifice, òun ni pé kínní mo mọ̀ pé tí n bá ṣe mo máa rówó, ṣùgbọ́n ẹ kí ni ká ti gbọ́, wọn gbọ́dọ̀ bá mi bẹ̀. Ààwẹ̀ ló gbà yẹn. Ah, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí n bá sọ, mo dẹ̀ lè rówó o, ṣùgbọ́n tí mo bá sọ, ṣé kò bà ìwà ọmọlúàbí mi jẹ́? Ẹ má jẹ́ ń sọ. Ààwẹ̀ ló gbà yẹn. Àwọn èèyàn tí wọ́n wá ń gbà ààwẹ̀ yẹn nítorí kí orúkọ wọn má bàjẹ́, ẹ̀yin ẹ wá torí pé ẹ lówó lọ́wọ́, wọ́n á wá polóyè Ẹ̀gbá, ẹ̀yin náà á wá jókòó sáàárín àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn professors, àwọn ọmọlúwàbí. Wọ́n lè máa ṣe níbi gbogbo o, kó jẹ́ pé owó ni wọ́n fi ń fún yín lóyè. Ṣùgbọ́n lẹ́ẹ̀dẹ̀ tiwa ń bí lẹ́gbàá, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní iyì, ọ̀tọ̀ ní ìwà ọmọlúwàbí. Ìwà ọmọlúwàbí yẹn ló wá tóbi jù nínú ohun tí Ẹ̀gbá ń wò láti fún èèyàn lóyè. Lẹ́yìn ọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ yìí, lágbára Ọlọ́run Elédùmarè, mi ò tí ní mú ẹnu bà ọ̀rọ̀ yìí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè mí, ló ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Èyí tí mo fẹ́ sọ ni mo ti sọ yìí, mi ní mẹ́nu bà mọ́. Gbogbo àrà tẹ́ bá wá fẹ́ dá, ẹ lọ dá. Ó kù yìí, ó kù Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àdàbí tí kì í bá ṣe ìdí òótọ́ ni mo dúró sí. Mo gbàdúrà fún gbogbo abiyamọ, ẹ ní kábàámọ̀, ẹ ò ní fojú sunkún, ẹ ní faragbà àwẹ̀. Ìṣísẹ̀ àwọn ọmọ yín ò ní báráyé nú, àwọn ọmọ yín ò ní ṣubú débi tí wọ́n máa dànù. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀.
Ẹ wo, ìwà ṣe pàtàkì, ìṣesí ṣe pàtàkì. Ẹ bá a bá ṣe rìn là á ṣe kò ní ohun téèyàn bá pè rẹ̀ náà láyé máa bá a pè é. Ó ṣe kókó fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Pẹ̀lú ìwọ̀nba ọ̀rọ̀ yìí, àwa náà ká mọ bá a ṣe máa tọ́jú ìwà tó ń ti ṣe wa títí ọjọ́ mi táwọn tó máa láǹfààní láti pàdé. Ilé òní léwọ́, ọ̀nà òní nà wá, porogodo ayé òní lù fún ajó akọ́dì tó ń fò lókè lókè. Mo sún mo sáyẹ̀nsì.